Èyí tún ga o, obìnrin méje lọkùnrin yìí gbé níyàwó lọ́jọ́ kan ṣoṣo. Kàyééfì gbáà ni ọ̀rọ̀ ọkùnrin oníṣòwò kan lórílẹ̀‐èdè Uganda, Habib Nsikonenne Sesigu, gẹ́gẹ́ bó ṣe gbé àwọn obìnrin méje níyàwó lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí. Iléeṣẹ́ rédíò Capital FM tó gbé ìròyìn náà jáde sọ pé méjì nínú àwọn ìyàwó méje ọkùnrin dókítà oníṣègùn ìbílẹ̀ yìí ni wọ́n jẹ́ ọmọ ìyá kan náà. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé Masanyusa, tí í ṣe ìyàwó àkọ́kọ́, ti wà pẹ̀lú ọkùnrin yìí láti bí ọdún 7 kó tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìgbéyàwó alárinrin fún òun pẹ̀lú àwọn mẹ́fà míì lọ́jọ́ kan náà. Orúkọ àwọn ìyàwó méjèèje ni Mariam, Medina, Aisha, Senabu, Fatima, Rashida àti Masanyusa. Bákan náà ni ọkùnrin tó wá láti abúlé Bukereke lágbègbè Mukono nílùú Uganda yìí tún ṣe ohun ìjọjú. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun kọ̀ọ̀kan ló rà fáwọn ìyàwó rẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn ìgbéyàwó, tó sì kọ orúkọ ẹnìkọ̀ọ̀kan wọn sí i lára. Lẹ́yìn tí wọ́n so wọ́n papọ̀ tán ni Nsikonenne lọ ṣètò ìwẹ̀jẹwẹ̀mu ìgbéyàwó ńlá ní gbọ̀ngàn ayẹyẹ fáwọn obìnrin rẹ̀. Àwọn ikọ̀ adánilárayá kan tí wọ́n ń pè ní bọ́dàbọ́dà, tí wọ́n máa ń gun kẹ̀kẹ́ fi ṣeré ìdárayá, ni wọ́n ṣáájú wọn tí wọ́n fi gba gbogbo àwọn ìlú bíi Kalagi, Kasana, Nakifuma kọjá títí tí wọ́n fi délé wọn. Níṣe ni ọkọ̀ gbémúlémú nígbà tí wọ́n ń lọ, àwọn èèyàn sì tò lọ́wọ̀ọ̀wọ́ lẹ́gbẹ̀ẹ́ títì láti wo àrà mérìírí tó ń ṣẹlẹ̀ ládùúgbò wọn. Irọ́ ni, irọ́ ni ló gbé púpọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí jáde láti wá wòran àwòdàmí ẹnu nù ọ̀hún. Wọ́n ní àwọn kò rírú ẹ̀ rí látìgbà táwọn ti dáyé, àti pé àwọn kò lérò pé àwọn tún lè rí irú rẹ̀ ní àkókò yìí, torí àwọn ò ní rí èèyàn tí yóò tún dá irú àrà bíi ti Habib yìí láṣà. Habib dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyàwó ẹ̀ lásìkò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu. Ó sọ pé òun lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu o fún bí wọ́n ṣe jẹ́ olóòótọ́ sí òun, àti pé bí Ọlọ́run bá fẹ́, èyí kò lè jẹ́ òpin ẹ̀, nítorí òun sì máa fẹ́ àwọn ìyàwó púpọ̀ sí i lọ́jọ́ iwájú. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.